Ń dárúkọ yìí àti ibi tá a wà yìí gangan.
Orúkọ tèmi ni Zubair Mohammed Taofik, ọmọnúlé lọ́ba níkà ni mi ní Ògbómọ̀ṣọ́. Ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ńlá wà yìí.
Ẹ jọ̀ọ́, bó fẹ́ yẹ kí bá mi ṣàlàyé nípa ọ̀rọ̀ tí ó wà ní ilé ẹjọ́ nípa Ọba Ghandi àti Imam Taliat àti ilé Ayílára gangan, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ̀. Bó fẹ́ jẹ́ bá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé different ball game ni altogether, yàtọ̀ síra wọn ní gédégé. Kí ni kan tó ṣẹlẹ̀ ni pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ilé Ayílára. Ilé Ayílára, wọ́n ti ní issue pẹ̀lú imam. Kí ló yẹ kan ní issue pẹ̀lú imam ni pé torí pé àwọn kan pọn ìmáàmù wọlé láti wá jẹ ìmáàmù, that is Yunus Toliat. Wọ́n pọn wọlé láti pé kó wá jẹ ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́. And at that time, àwọn ìdílé yìí ti pariwo, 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 and very, very unfortunate wípé kò sẹ́ni tó wà tó gbọ́ pípariwo wọn. And at the same time, somebody like me, mo ti agitate fún, mo ti ń pariwo, pariwo pé ẹ ọmọ àlélẹ́ gbé wọ̀lú yìí, ẹ mọ yóò sọmọ ìlú kíní kankankan. Even at that time, àwọn ìdílé yẹn gan fúnra ara wọn, wọ́n gang against mi wípé ọmọ àwọn ni, kì í sọmọ àwọn, torí nígbà náà mo ò mọ kodoro ọ̀rọ̀, torí pé àwọn tó lọ rèé gbé wọ́n èyí ṣe original ọmọ inú ilé Ayílára. Àwọn náà rẹ̀ ti dúró lórí pé nǹkan inú ilé yẹn tí wọ́n bá bàjẹ́, àwọn mind ní time yẹn. So ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. A lot of things ti bẹ̀rẹ̀, ó ti ṣẹlẹ̀ lórí rẹ̀, débi pé àwọn ìwé ń bẹ, petitions wà lóríṣiríṣi tó ti wáyé, débi pé a ti face different type of panels. Gbogbo àwọn panels tá n face yìí, to God be the glory, and discover pé ọmọkùnrin yìí is fake. But so unfortunate wípé, do we say we are daft? Is that the word I want to use for us? Are we daft? So ọpọlọ wa ló sùn ni, but àwọn tọpọlọ wọn ò sùn, wọ́n jáde, wọ́n jẹ́ ká yọ ọmọ pé ọpọlọ àwọn ò sùn. Wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé nítòótọ́ ọkùnrin yìí kìí sọmọ inú ilé Ayílára. At the end of it all, a ti ń po kíní kó tó pé kábíyèsí òdì. Ìgbà tí kábíyèsí dé, fúnra wọn náà kẹjọ lọ síwájú kábíyèsí. Kìí ṣe lómi ló kó lọ, òun gangan fúnra rẹ̀ ló kẹjọ lọ síwájú kábíyèsí. Kábíyèsí láwọn ò bá wa dá sọ́wọ́ ẹ̀sìn. Tó bá jẹ́rọ̀ ìdílé, no problem. Tó bá yẹ pọ́rọ̀ ìdílé ni, after all said and done, lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ kó lọ rí settle rẹ̀. No, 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 ó ní lọ rí bá wọn. That is the first time lórí show wípé òun ò ṣetán láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí, òun ò dẹ̀ ṣetán láti obey kábíyèsí from day one, because like he rightly said wípé láti bẹ̀rẹ̀ wá lòun ò like kábíyèsí, òun ò dẹ̀ support kábíyèsí. And that boy is not talking on his own. It's another chapter entirely, because Ògbómọ̀ṣọ́ ò fura. Wọ́n ti build caucus àwọn mafias kalẹ̀ lÓgbómọ̀ṣọ́. Àwọn èèyàn gẹ́gẹ́gẹ́gẹ́ ló ń push Yunusa. Wàláhì, wò bí Yunusa dá kò tó bẹ́ẹ̀, but àwọn mafias tó wà níbi ni pé àwọn kan compete pẹ̀lú kábíyèsí. Today, Ọlọ́run ní kọjá mọ́ kábíyèsí lọ́wọ́. Àwọn kan gbà fọ́lọ́run, àwọn kan gbà fọ́lọ́run. Torí àgbà fọ́lọ́run lábẹ́nú, wọ́n lọ team up pẹ̀lú group wípé yóò jẹ ọmọ ìmáàmù wa ni, ẹmọ́ lé ní, ẹmọ́ lé ní, ẹmọ́ lé ní, ẹmọ́ lé ní. Ìyẹn wà ń bẹ̀. Àwọn èèyàn wá tó wà lọ rẹ̀ disguise lórúkọ wípé à àwọn protect ẹ̀sìn Islam ní o, àwọn ṣe kíní ní o, tó fi mú mufti ọmọ lásán láti Ìwó tó débi tó lóun kó gbówó bọ̀ wá pé kábíyèsí Christian ní, kò yẹ kó lè yọ mùsùlùmí. Tó bá fẹ́ yọ mùsùlùmí, àwọn dín pẹ̀lú kábíyèsí, this and that. Kò sọ níbòmí, ilẹ̀ bàbá wa níbí ló ti wá boast. Ó boast gidi gan. We have the video. But God bless Gandhi. Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi wọn kó gùn, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi wọn kó gùn fún wa, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kó gùn fún wa.
Àmín.
So by so doing, kábíyèsí ni, "I want peace on my land. Ẹ̀yin mùsùlùmí, come together." Àwọn ìdílé wa, kálukú sọtẹnu wọn nínú bẹ̀yẹ there and then. Kò sí sọ pé mọ́ ẹ lọ ni. Gbogbo ayé ló ti mọ̀ pé gbogbo ń tán lọ rèé mú wa, irọ́ ni. I'm putting it to you now and I'm challenging you, sir. Ó ti sọ fún gbogbo ayé pé àwọn 14 ni, àwọn 14, àwọn 15 ni ìyá àwọn àbí bàbá òun bí.
Ó ní ìyá òun lórogún, ó ní méjì ni wọn, àwọn orogún yẹn ẹ̀dà igun bo àwọn ọmọ 15 àbí 14 wọ́n ṣe ń gbẹ́ nìkan létí nínú gbogbo àwọn ọmọ bíi 15 tó kù, sáwọn yòókù ti kú ni. Kámọ̀lẹ́ lẹ́nìkan tó lè jáde pé ọmọ yìí bọ̀dá mi ni eléyìí. Àwọn tó ń pera wọn ní bọ̀, tó ń pè ní bọ̀dá wọn tí wọ́n ń jáde, àwọn tó jẹ́ pé ayé ti kọ́ tiwọn ni, wọ́n kàn ń fẹ́ ká yọ́ ọmọ wọn ni. Ẹ pé kí wọ́n wá sí gbòòrò Ògbómọ̀ṣọ́, kí wọ́n wá dúró láàrin gbogbo wa báyìí. Ààfin ni wọ́n wáyé, kí wọ́n wá sáàfin Ògbómọ̀ṣọ́, kí wọ́n sọ pé àwọn làwọn jábúrò sí Yunusa, kí wọ́n give history báwọn ti ṣe jẹ́. Ẹni tó pọn Yunusa wọlé tẹ́ ń pè ní Yusuf, àjọgbẹ́jọ́sì ni. Mo dúpẹ́ fọlọ́ pé nígbà tí mo ń sọ̀rọ̀, èmi pẹ̀lú yín jọ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀gá mi tá a jọ ṣiṣẹ́ pọ̀ nígbà tí mo fi ń ṣiṣẹ́ ní Jos, àwọn lèmi pẹ̀lú wọn jọ relate. Kì í ṣe pé àwọn jọ relate lórí ọ̀rọ̀ yìí. No, we are discussing business pẹ̀lú wọn láàfin jọ sọ̀rọ̀. Ẹ̀yin náà gbọ́ díẹ̀ nínú rẹ̀ pé à ń jọ discuss business ni ìrùkú bá mi. So I live in Jos for numbers of years. I spent like 3 years in the north. That is it, and it's written. Wọn bá tó lọ ní kápá ṣe gbogbo àwọn ọmọ tó ń kó kiri pé tó mọ búyẹn tó mọ ṣe kí ni. I work tirelessly. Mo ń ṣiṣẹ́ company bíi méjì mẹ́ta pọ̀ for me to survive. Wọ́n láì ní kí n sọ̀rọ̀. I work in NASCO, I work in Shinko. I am a freelance. I'm blessed. Technically, ọ̀pọ̀lọpọ̀ àwọn machines mo bá wọn ṣe, àwọn mọ́tò mo mọ pọ̀lọpọ̀ pọ̀lọpọ̀. You fools, àwọn youth orí burúkú tó ń kọ́ kálẹ̀ káàkiri táwọn òbí lọ waste owó lọ́wọ́. I did not go to school. I'm better than you that go to school. Lójú ọtí yín ni àwọn bàbá yín kọ́ yín nínú ìwé. You are daft. Ẹ̀rọ ìjókòó kẹ́ ẹ̀rù ọpọlọ yín kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ fi ronú tẹ́ fẹ́ ṣe. Ọmọ kékeré kan wá dé, wá darí ọpọlọ gbogbo yín dànù. Ẹ wọ́n bó síbẹ̀ Mohammed Taofik ẹ ọ̀lẹ́ni ìdàlámù ọpọlọ yín burúkú ní ní. I have trained children, I have trained people. Even in football field, I have my certificate. I've got C, I got B. I trained myself to become a coach. I sponsor myself for it. That's the truth of the matter. Go and find out. I have a football team, Sky Manchester Football. I hold that team, jersey, ball, everything for 11 years. You know what it takes for you to have a football team? Do you understand what I'm saying now? So I'm just saying this in challenge of all those useless guys, jobless. I mean, who is jobless? You see me, what am I discussing? Discussing business. Orí burúkú ló ń bá yín kálẹ̀ káàkiri. I decided to go on YouTube because orí burúkú ṣe ẹ wọ̀ mí, ẹ kú bú mi, màá gbowó lára yín. Kéṣe tó ní owó mo fi ṣe bọ̀ tó ní orí burúkú ti ṣe ni pé ẹ ó fi owó ìyálà ya yín wò mí, ẹ sì fi owó ìyálà ya yín kọ́ comment nípa mi tó pẹ́ fẹ́ bú mi, màá sì gbọ́ owó lórí ìyálà ya yín, because you people are senseless, you are daft. I will not have go to the ẹlọ́rin wo ẹlọ́rin gbogbo nǹkan tẹ́ bá rí nípa mi lórí YouTube, mi ò ní sọ fún pé like and share, like. No, I don't wait for that because I have something doing. Did you really understand what I'm saying now? I am not off track o. I'm just telling you based on nǹkan tí ń lọ, because a lot of things has come out for me to shut up, but I'm not meant for that. Agitation lórí pé ìmáàmù ṣe, ìmáàmù ṣe, mo tún mú example oríṣiríṣi wa, mo ṣe ní tí ìrẹ́ni tó ti bá mi jiyàn ní Jos nísìn nítorí rẹ̀ kọ̀ wáyé níbi tí mo ti wá. Ọfà ní àṣà ní àṣàsí ní kíní kankankan, mo ti have passed through it. Ọlọ́run jẹ́ kọ́kọ́ kan ní kẹrí rẹ̀ come on, I'm passing through, but because I stood with the truth mi ò fi rí mi wó. That is the truth of the matter. So we came out, we shout, we shout, we shout, we shout. Kò rí bẹ́ẹ̀, irọ́ ni, irọ́ ni. Wọ́n kọ́ wọ́n gbọ́. Wọ́n dé, wọ́n purọ́ mọ́ Gandhi, bàbá Gandhi. Ẹ Gandhi lọ́ fẹ́ lé o, Gandhi mi ò fẹ́ràn rẹ̀. Christians ni. I will continue saying these things on and on and on and on. Yes, ẹ jẹ́ ká sọ pé bàbá Gandhi fẹ́ yọ. Tí bàbá Gandhi bá yọ, ṣé Paul náà fẹ́ fi síbẹ̀, àbí Michael, àbí Joseph? Common sense. Kí ni yìí ṣe ń bà mí nínú jẹ́? Ṣé ẹ kàwé? Àwọn onímọ̀ waste owó lé lórí o. You are so daft, you are daft. Àwọn òbí yẹn kan sunkún yín nìkan ṣe nǹkan oṣù yín dànù ni. A Christian chief, a Christian ọba, a Christian Ṣọ̀ún want to remove an imam, a Muslim, as an imam, àbí? If so be ipò bá ṣe, ṣé Michael náà fẹ́ mú wá ní, àbí Joseph, àbí Paul?
Ẹ lo ọpọlọ yín, ẹ̀yin wèrè. I use the word for you because you did not make use of your senses. I told you this morning when I was in the court, really, I will say words, but before I say it, I've already checked it myself. Is this word I want to say, is it right? If it is right for me to use it for them, they are daft, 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 daft. Àkókò bí ni wọn. Gbogbo àwọn tó ń tẹ̀lé, gbogbo no reduce ẹnìkan, gbogbo ẹni tí máa ń tẹ̀lé Yunusa is a daft, is a disgrace to the society. A logic, a simple arithmetic, a simple judgment. Ẹ̀yin márùn jọ dúró, fóònù ẹnìkan sọnù, ẹ wá ń try láti trace ẹ, ẹ wá bá lọ́dọ̀ Mr. A. Gbàtẹ́ wáyé lọ́dọ̀ Mr. A, ẹ̀yin yòókù wá sọ pé Mr. A tó gbé fóònù Mr. B, ìwọ Mr. A wàá mọ fóònù yẹn lò ju ti Mr. B lọ. Mr. A nìkan mọ̀ ẹ́ ló lọ, tó pé Mr. B ò mọ bá ṣe ń lo fóònù. Gbogbo ìgbà tí orí ìdílé yín bá dé, wọ́n gbà lọ́wọ́ yín, ó fẹ́ lómi, wọ́n sọ pé ẹ̀ mọ̀ lò. Did you understand what I'm saying now? Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn lọ́ba fi kọ́ àwọn ọmọ Gandhi, bàbá Gandhi, kọ́lọ̀ bá kó sí kárí yín pẹ́. Just like that, kẹwọn bó bọ́bọ́ is a daft tó. Àwọn Haúsá wọn pè nìkan tsuntsu ne wayo wuya tarko ke kama shi. Ẹyẹ tó bá lóun ti gbé púpọ̀ jù ọrùn báyìí, ẹnikíni ẹni páńpẹ́ tí mo mú. He feel he can beat here, he can beat here, he can beat here, he can beat here. Ó gbé kábíyèsí lọ sí court. Ẹ pé kí ló gbé kábíyèsí lọ fún court sí? Òun ń gbọ́, òun sì ń feel, òun sì ń rí bẹ́ẹ̀ ni pé kábíyèsí fẹ́ yọ òun gẹ́gẹ́ bí imam. Ó wá sọ fún gbogbo ayé ibi kábíyèsí Christian, ó fẹ́ yọ òun, but he's making use of the social media, ṣe social media mẹ́wàá lórí. Did you understand? He's making use of social media. Tó bá ti sọ̀rọ̀ kan nísìn, àwọn èèyàn 2,000, 5,000, 6,000, wọ́n ti rí, wọ́n ti post ẹ̀ káàkiri fúnra wọn. The impression tí kìíní yẹn give ni pé kábíyèsí dé láì dé, kábíyèsí fẹ́ yọ imam lórí kíni? Ah, lórí kíni? Òun gan fúnra rẹ̀ kíni? On a good day, let me use this word for you, Yunusa, ó tó ọmọ ọ̀dọ̀ kábíyèsí ní bá gbé àwọn ọmọ ọ̀dọ̀ kábíyèsí di ó tó ó tó ó tó ó tó sí lè tó, torí bí tọ́wọ́ ò lè débẹ̀, ó ní ìwà tó fi lè ṣe kó débẹ̀. Nínú nǹkan tí wọ́n fi ròyìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ìwà kò sí lára bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí lè parọ́ fún kókó kó dìde yẹ́ Yunusa ń parọ́. Ah, Yunusa ń pa mo yọ́ lóru lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní sọ pé bàbá òun kan nígbà tó ti wà lọ́mọ ọdún 5, òun ti ń kéwú, òun ti ká ìmú kíní, bàbá òun kéwú, bàbá òun kéwú. Ó wá kó àwọn ẹbí ọlọ́kadà jọ, àwọn tó fẹ́ lò fún terrorism. I use in my Facebook, I'm searching for the word to use for them and I've got the meaning, but I want to be sure. Mo ti ń lò, I want to be sure tí o fi ní dàbẹ́ ni pé bóyá I'm doing something against the law. They are terrorists. They are able to attack. You saw it yourself today in the court. Èrò là ń fẹ́ àbáwọn èèyàn, ó láwọn èèyàn, ó láwọn èrò, àwọn èrò tó sírí kí ni wọ́n rí, wọ́n fẹ́ dá wàhálà rẹ̀. Even àwọn èèyàn wá tó lọ rèé kírun for peace, kẹ́ tó lọ rèé kírun pẹ̀lú wọn níbẹ̀. Salman lọ rèé kírun pẹ̀lú wọn níbẹ̀. Ìgbogbo òjókòó kan kírun, ibi tó jókòó síbi, àwọn bẹ̀rẹ̀ sí mọ gbá bra Salman, wọ́n bẹ̀rẹ̀ sí mọ gbé wọn ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí mọ bí ewu. Is that Islam? Is that not terrorism? Ṣé ìwọ bá lè jáde láti Ìwó tó lè wá sógbómọ̀ṣọ́ ti wá mọ̀ rojọ́, didn't he terrorize? To ṣe kò terrorize? Ọwọ́ terrorize wọlé. Idiot wọn wá sọ pé nǹkan tí ń run mí nínú, wàláì kò sí àti ẹ̀dúpẹ́ fọ́nà wọn ti tarí case rẹ̀ dànù.